Ọlọ́run ìbàrẹ, Ọlọ́run ọ̀gá ògo, ìrẹ làná, ìrẹ lónìí, ìrẹ lọba títí ayé àìnípẹ̀kun. Ọba ńlá tó solé ayé ró, ẹ̀rù jẹ̀jẹ̀ ọba tó pa Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀ létí òkun pupa. Wọ́n ṣègbé tilétilé. Adúpẹ́ dúpẹ́ dúpẹ́ adúpẹ́ pé òkun nítorí pé ẹ kò jẹ́ kí ibi kí ó ṣẹlẹ̀ sí àwa. Ẹ̀ ń dáàbò bò wá, ẹ̀ ń pa wá mọ́ lọ́wọ́ ibi lówùúrọ̀, lọ́sàn-án àti lálẹ́ tàbí lóòru gan pàápàá. Ẹ ò jẹ́ kí a di àgbégbìn, bẹ́ẹ̀ a ò bọ́ sí ọwọ́ àwọn ajínigbé. Àṣìta ìbọn kò jẹ́ ìpín titi wa nítorí pé ààbò yín dájú lórí wa. Nítorí náà la ṣe dá gbogbo ògo ọlá àti ìyìn padà sí orúkọ yín ní òwúrọ̀ yìí nítorí pé ẹ̀yin nìkan lẹ tó bọ, bẹ́ẹ̀ ni ẹ̀yin nìkan lẹ tó sìn. Èmi Olúwakẹ́mi Amárádé sá ń fi àsìkò yìí kí gbogbo ojú tó ń wò mí káàbọ̀ sí orí àkàntún ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí a ti máa ń mu omi ọgbọ́n ní gbogbo òwúrọ̀ kó tó di pé a máa ń jáde lọ síbi àwọn oúnjẹ òòjọ́ wa. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kí ẹ tún jẹ́ ká jọ kọ́gbọ́n lówùúrọ̀ yìí kó tó di pé a ó máa jáde lọ. Àkọlé ọ̀rọ̀ mi tòwúrọ̀ yìí ni mo pè ní má ṣe sẹ́ Ọlọ́run. Má ṣe sẹ́ Ọlọ́run. Lótìtọ́, ìdààmú pọ̀ nínú ayé, làálàá pọ̀, ìpòrúru ọkàn pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Tí ẹ bá jọ ń lọ pẹ̀lú àwọn ènìyàn lópòópó, a ò mọ ohun tó ń bẹ nínú ọkàn olúkálukú. Ẹlòmíràn á kàn déédéé mí kanlẹ̀, bó sì jẹ́ nínú ọkọ̀ náà ni, ẹ mọ̀ wípé àwọn ènìyàn ń la ìṣòro kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti wá ojútùú sí ìṣòro wọn, ṣùgbọ́n tí wọn kò rí. Wọ́n ti lọ sí ilé Ifá, wọ́n ti lọ sí ilé babaláwo, wọ́n ti bá wọn gbé ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀, ẹlòmíì ti tọ̀ àáfàá lọ, wọ́n ti lọ sí ilé ìjọsìn káàkiri, wọ́n ti lọ orí òkè, wọ́n ti lọ pẹ̀tẹ́lẹ̀, wọ́n ti wá Ọlọ́run níbi tí wọ́n ti lè rí, bẹ́ẹ̀ wọ́n ti débi tí kò sí pàápàá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ìṣòro wọn ò pin, ìdààmú wọn ò dópin. Kàkà kéwé àgbọn tilẹ̀ tó wá rọ̀, níṣe ló ń le kokoko sí fún wọn. Nínú gbogbo làálàá yìí, ǹjẹ́ wá lérò pé ó yẹ kí ènìyàn tún sẹ́ Ọlọ́run ni? Tí ẹlòmíràn tó bá ti dojú kọ àwọn ìṣòro kan dé àyè kan, lọ́kàn rẹ̀ Ọlọ́run ò sí mọ́ ni. Wọ́n ní aṣiwèrè wí nínú ọkàn rẹ̀ pé kò sí Ọlọ́run. Ọlọ́run ń bẹ. Bí oníṣòro, bó oníṣòro, Ọlọ́run ń bẹ. Bí Ọlọ́run bá pinnu láti dá ọ lóhùn ohun tí ò ń wá, bó sì pinnu láti má dá ọ lóhùn, eléyìí ò yẹ, kò yẹ pé Ọlọ́run wà. Nínú ìṣòro tó ń là kọjá, ó kúkú ń rí ọ. Bóyá kò tó àsìkò láti dá ọ lóhùn ni. Kò sígbà tó pè tí ò kúkú gbọ́. Àwọn ìdíwọ́ kọ̀ọ̀kan kàn lè wà ní. Ṣùgbọ́n wípé Ọlọ́run ò gbọ́ tàbí kò mọ nǹkan tó ń là kọjá yẹn, irọ́ ni. Ó mọ gbogbo ohun tó ń faradà. Ó mọ gbogbo nǹkan tó ń forírọ́. Ṣùgbọ́n ó ń dúró de àsìkò. Ó ní àsìkò tó fẹ́ dá ẹ lóhùn kí ẹ̀rí rẹ kó lè pé, kí ẹ̀rí rẹ kó lè dùn gbọ́. Ṣé bí a kà lọ́pọ̀lọpọ̀ ìgbà nípa àwọn ènìyàn nínú ìwé mímọ́? A kà nípa arábìnrin Hannah tó ti ń wojú ọmọ. Ọkọ rẹ̀ tilẹ̀ tún fẹ́yàwó kejì, ìyẹn tilẹ̀ tún bímọ lọ jàǹtìrẹrẹ. Bó bá pe ọmọ náà ránṣẹ́, ọ̀rọ̀ kùnbákùngbé ni yóò gbọ́ lẹ́nu arábìnrin Penina. Síbẹ̀síbẹ̀, kò kúkú sọ̀rètí nù. Nígbà tó tó àsìkò rẹ̀, bàbá mi alára ó dá àrà nínú ayé arábìnrin Hannah. Ṣé ká sọ ti arábìnrin Elizabeth ni? Eléyìí tó finú ṣoyún ní ìgbà tó ti di arúgbó tán. Àbí ká sọ nípa àwọn ènìyàn mìíràn tí Ọlọ́run Elédùmarè dá lóhùn? Àsìkò kan wà fún oníkálukú ni. Àsìkò sì ń bẹ tí Ọlọ́run fẹ́ dá oníkálukú lóhùn. Má rò pé Ọlọ́run pẹ́ o. Ọlọ́run ò pẹ́. Ó ní ètò tó ń ṣe lọ́wọ́ fún ọ ni. Ó fẹ́ ṣe ètò tí yóò jọ ọ́ lójú. Ó fẹ́ ṣe ètò tí yóò kà mọ̀mọ̀. Ó fẹ́ ṣe ètò tó jẹ́ pé ẹ̀rí rẹ yóò ka àwọn ènìyàn láyà, tí àwọn ènìyàn yóò sọ pé, àá, ṣé Ọlọ́run náà ló ṣe eléyìí? Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣe èyí. Bóyá àwọn wojú Ọlọ́run fọmọ ni, Ọlọ́run sì máa ṣe èyí. Ọlọ́run sì máa fún wọn ní Ọlọ́run ṣe èyí títí rẹ̀. Má kánjú tu ọ̀run. Má wá nǹkan tí kò sí níbi tí kò sọnù sí. Má sí ẹ Ọlọ́run. Tó o bá ti ń wá nǹkan kan, níwọ̀n ìgbà tó o bá ti gbé ìgbésẹ̀ láti wọnú ayé, bóyá o tọ̀ àwọn tó ń bẹ nínú ayé lọ fún nǹkan tó ń wá yẹn, o ti ń sẹ́ Ọlọ́run yẹn. Kò dìgbà tó o bá la ẹnu rẹ tó o bá sọ wípé, "Ah, Ọlọ́run mi ń sìn ọ́ mọ́, Ọlọ́run mi ń kà ọ́ kún mọ́." Rárá o. Lọ́jọ́ tó o bá ti gba ìmọ̀ràn tó ń sọ fún ọ pé bàbá kan ń bẹ níbì kan tí yóò ṣe nǹkan kan fún ọ, wò ó, o ti ń sẹ́ Ọlọ́run nìyẹn. O ti sẹ́ Ọlọ́run, o ò ṣe dúró. Àwọn ọmọ Hébérù mẹ́ta, bó tilẹ̀ pé wọ́n rí iná, wọ́n ní iná ọmọ rárá, wọ́n rí iná náà tó jẹ́ pé àwọn tó tilẹ̀ súnmọ́ iná náà, wọ́n rí bí iná wọ iná náà bó ṣe bà wọ́n tí wọ́n sì kú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn arákùnrin yóò máa ṣe Ọlọ́run. Wọ́n dúró, wọ́n ní wò ó, bí Ọlọ́run tá à ń sìn, bóyá ó gbà wá o, bóyá kò gbà wá o, àní ṣe Ọlọ́run. Ǹjẹ́ èmi àti ẹ̀yin náà, ǹjẹ́ ìgbàgbọ́ wa múnádóko débẹ̀? Ǹjẹ́ ìgbàgbọ́ wa dúró? Ǹjẹ́ ìgbàgbọ́ wa ò ní mì? Ǹjẹ́ ìgbàgbọ́ wa ò ní yẹ̀? Lótìtọ́ ẹlẹ́ran ara ni wá. Mo rántí ìgbà kan tó jẹ́ pé mò ń la ìṣòro kọjá, ìṣòro ọmọ bíbí kọjá. Mo rántí ìgbà mìíràn tó jẹ́ pé màá dìde, màá sọkún, màá sọ fún Ọlọ́run pé tó bá oṣù báyìí báyìí báyìí, tó bá ti fún mi lọ́mọ, mi ní sìn ọ́ mọ́. Àfi kọ́lọ́run dáríjì ọ̀pọ̀lọpọ̀ nínú wa nípa àwọn ọ̀rọ̀ tá a ti sọ, nípa ìṣesí wa, nípa ìhùwàsí wa, àwọn nǹkan tí a ti ṣe sí Elédùmarè tó jẹ́ pé tó bá yẹ pé ó ru àwọn nǹkan náà ni, tí kì í bá ṣe pé Ọlọ́run jẹ́ ẹlẹ́yinjú àánú, ó yẹ kó ti ṣá ọ̀pọ̀lọpọ̀ wa tì. Ṣùgbọ́n nítorí pé oore ọ̀fẹ́ rẹ̀ tó máa ń tó fún wa nígbà gbogbo, ó kú tún fọwọ́ fà wá mọ́ra. Ẹ má jẹ́ ká sẹ́ Ọlọ́run. Tá a bá ti ń wá Ọlọ́run mìíràn tí yóò ṣe nǹkan tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run fún wa, a ti ń sẹ́ Ọlọ́run nìyẹn, a ti ń dà á nìyẹn, a ti ń sọ fún pé agbára rẹ̀ kò tó láti gbà wá, a ti ń sọ fún pé ìrètí wa nínú rẹ̀ kò tó nǹkan kan mọ́ ni, àti pé kò lè gbà wá là ni. Mo gbọ́ ẹ̀rí arábìnrin kan láìpẹ́ yìí tó ní òun ti ń wojú Ọlọ́run fún 20 ọdún ó dín mẹ́ta. Arábìnrin náà ní kò síbi tóun ò lọ, kò síbi tí òun ò dé, òun ti gbàwẹ̀, òun dórí òkè, òun lọ pẹ̀tẹ́lẹ̀, ó ní òun ṣáà ń gbàdúrà káàkiri. Kódà ilé ìjọsìn tí arábìnrin náà tó ti jẹ́rìí náà, ó ní ilé ìjọsìn náà lòun wá láti ọdún pípẹ́. Ó ní ṣùgbọ́n nǹkan kan tóun máa ń sọ fún Ọlọ́run ni pé, Ọlọ́run, mo mọ̀ pé ó mọ gbogbo nǹkan tí mò ń là kọjá, kò sí eléyìí tó pamọ́ lójú rẹ̀, àti pé bóyá ó wá tilẹ̀ fún mi lọ́mọ ni, bóyá o kò fún mi ni, n ò ní sẹ́ ọ. Àmọ́ tó bá dára tó lójú rẹ̀, ipò o fẹ́ kí n padà bó o ṣe dá mi, bóyá bó o ṣe dá mi wáyé tí n kò mú ọmọ wá nígbà tí o dá mi, bóyá bẹ́ẹ̀ náà ló tún fẹ́ kí n padà ní kòròfo, ó kù sọ́wọ́ rẹ̀. Lẹ́yìn 20 ọdún ó dín 17, Ọlọ́run ọba alára gbèsè rẹ̀ dé. Arábìnrin náà ó bí ọmọkùnrin làǹtìlanti. Ẹ wá wò ó, ìbá jẹ́ pé bóyá ó ròyìn pé kóun bọ́ síta tàbí kóun wá gbára lọ síbì kankan, bóyá títí dìsín ó lè má ti gbọ́ nǹkan kan. Ọlọ́run á fẹ́ mọ bá a ṣe lè dúró nígbà mìíràn, á fẹ́ wo ìdúró sí wa, á fẹ́ wo ìgbàgbọ́ wa nínú òun. Mo máa ń sọ fún àwọn ènìyàn, mo ní tí o bá ní ìgbàgbọ́, tó o bá sọ pé o ní ìgbàgbọ́, tí o sì ń tẹnumọ́ fún àwọn ènìyàn pé ah, mo gbàgbọ́ nínú Ọlọ́run, tí ìgbàgbọ́ rẹ ò bá tí di ojú káwọn ènìyàn sọ wípé ṣé dìdìrín ni ó ní, ṣé gbàgbọ́ náà ló pélé, o ò ní gbàgbọ́. Bóyá káwọn ènìyàn, bóyá nǹkan kan wà tó jẹ́ pé àwọn ènìyàn gbàgbọ́ pé kò ṣeé ṣe, tí ìwọ sì sọ fún wọn pé nǹkan tẹ́ ẹ sọ pé kò ṣeé ṣe yìí, àánú ṣeé ṣe sẹ́, ẹ̀yin ẹ ṣáà jẹ́ ká dúró nítorí pé Ọlọ́run máa ṣe. Tí àwọn èèyàn ò bá wá sọ pé ìgbàgbọ́ ẹ̀ yìí kò ń ṣe eléyìí, ò kì í ṣe ìgbàgbọ́, dídìrín léléyìí, ò tí ì ní ìgbàgbọ́. Jẹ́ kí ìgbàgbọ́ tó o ní nínú Ọlọ́run, jẹ́ kí ó jẹ́ káwọn èèyàn pè ọ́ pé dìdìrín léléyìí, ọ̀dẹ̀ léléyìí, eléyìí ń dúró dọlọ́run, Ọlọ́run tí ò dé, Ọlọ́run tó jẹ́ pé mò ń bọ̀ wá ẹ̀ kò 20 ọdún gan kò tí ì dé. Má ṣe sẹ́ Ọlọ́run. Ṣeṣẹ́ lò ní ni, má ṣe sẹ́ Ọlọ́run. Ṣé ọmọ ló ń wá ni? Má ṣe sẹ́ Ọlọ́run. Ṣé àìsàn kan ló ń bá ọ fínra ní àgọ́ ara rẹ tí o ti wá ojútùú sí tí kò sí? Bóyá o ti káàkiri, o ti náwó, o ti nára. Má ṣe sẹ́ Ọlọ́run, o ò ṣe dúró. Àìmọye àwọn aláìsàn ni Jésù wòsàn nínú Bíbélì. Ẹlòmíràn tilẹ̀ lérò pé bóyá ọjọ́ tó tiẹ̀ gba ìwòsàn, bóyá òun yóò rí ìwòsàn gbà. Ṣùgbọ́n lọ́jọ́ tí Jésù dé, lọ́gán tó bá dé, ní ọjọ́ tó bá dé láti wò ọ́ sàn, ara rẹ yóò dá. Àìmọye àìsàn tí Ọlọ́run ti wòsàn. Ṣé ti arákùnrin etí odò ni tó ní pé kò sẹ́ni tí yóò ran òun lọ́wọ́, tí yóò gbé òun sínú omi? Lọ́jọ́ tí Ọlọ́run dé, kò dúró de lótìtọ́ arákùnrin náà kò lè bá rírú omi nítorí àìlera rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run wò ó sàn, Jésù wò ó sàn. Kí wá là ń kánjú fún? Ẹ má jẹ́ ká sí Ọlọ́run. Ẹ má jẹ́ kí ìṣòro kankan kó gbà Kí a gbà kí ìṣòro kankan jẹ́ ká sí Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ ẹni tí à ń sìn, ká dì í mú, nítorí pé òun lòpó mú lérò. A ò ní rí jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí. Títí dìgbà mìíràn tá ò tún pàdé, èmi Olúwakẹ́mi Ayamáradé sáà ń fi àsìkò yìí sọ fún wa wípé eléyìí tí a ti gbà, ẹ jẹ́ ká dì í mú ṣinṣin, ẹ má jẹ́ ká sí Ọlọ́run. Ó dàbọ̀ o, ẹ jẹ́ ká máa yáṣẹ́.